Happy birthday to you, Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Many, many happy returns o. Let's go. Oh, double, double celebration. Oh, double, double celebration. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Happy birthday to you. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́ o. Happy birthday to you. Oh, double, double celebration. Oh, double, double celebration. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Happy birthday to you. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Happy birthday to you. Ayọ̀nìkẹ́ o, Àyàbọ́lá mi. Fine fine mama tí mo bá ròde. Mama Mafin, Mama Kẹ́mi tí mo bá lọ. Mama Diana nílùú Germany. Ṣàmá gbé bọ́dì, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Àyàbọ́lá o, happy birthday to you. Tolúlọpẹ́, many happy returns o. Tolúlọpẹ́ Adégẹ̀lú mi. Oh, happy birthday to you. Ó mà ní fẹlẹ́ yìí ṣàṣemọ́. Ayára Adégẹ̀lú, bàbá ìnírolúwa. Bàbá Fìkẹ́ṣọlá, bàbá Ṣìkẹ́ o. Ìlú Germany ló ti gbé pawó wálé. Gbogbo wọn pátápátá, ọmọ ẹ̀gbáyé mo bá lọ o. Personally, I say oh, congratulations, Ọlábẹ̀, mo ní oh, yeah. Double double celebration. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́ o. Happy birthday to you. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Happy birthday to you. Òrè tí bàbá ṣe ìyẹn jọ yín lójú o. Ọlọ́jọ́ ìbí, this one na double celebration fún ẹ̀gbọ́n àti àbúrò Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́. Ṣẹ̀rí kó lágbára gidigidi gan, àmì ńlá lèyí. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó jọpẹ́ lọ lọ́wọ́ jáde yóò bá ọba o. Àlóore tí bàbá ṣe yẹ àmì ńlá nù. Ọlọ́jọ́ yìí, bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́. Kílẹ̀ wí. Oore tí bàbá ṣe ò ló jọ yín lójú. Oore tí bàbá ṣe ìyẹn yà yín lẹ́nu. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́. Èdùmàrè olóore o, ọpẹ́ ló yẹ ọ́ sà. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Lórí Ayọ̀nìkẹ́, àyàbọ̀ láyé mo bá rèdè o. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Lórí Tolúlọpẹ́, ayáradé gẹ̀lú mi o. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore wa, ọpẹ́ ló yẹ ọ́. Bàbá olóore o, ọpẹ́ ló yẹ ọ́. Ọba tí ń gbénú ní aṣọ ńlá. Ọba tó ń gbénú adélé bọ́ ṣògo. Ọba aládé àlàáfíà. Ọba tí ò jẹ́ kí coronavirus ó pa yín tẹbí tará tilé tọmọtọmọ. Ó yá ọlọ́jọ́ yìí bí kílẹ̀ máa fi sọ́hun rè rẹ̀ Olúwa ọba ògo. Kílẹ̀ máa fi sọ́hun rè bàbá o ọba ògo. Ayọ̀nìkẹ́ àti Tolúlọpẹ́, ìgbà tó ta yín ìkún alẹ̀ bàbá ti kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ fáyán fẹ́rí ìran ayọ̀ ọ̀dọ́wọ́. Àtìgbà yìí ni ẹ ti ń rògbò rẹ̀ nínú ayé ẹ̀yìn o. Kẹjọ kẹjọ kẹra bàbá fún bàbá ọba ògo. Big sister ló sọ sí mi létí kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ o. Ha! Big sister Mrs. Olúdìran, Màmá Bọ́lá Ìyálájé. Yèyé oge gbogbo alẹ́ ṣe lọ́yẹ́ nílùú Ìbàdàn yé mo bá lọ. Ìbàdàn kí ni so rẹ o? So swọ́. Yèyé oge yé mo bá ròde ratata, Màmá Olúwàjìmí, Màmá Simi, Màmá ti Jésù. Ó ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín, ọba tó dá yín sí, ẹ tún wà láyé, ẹ wà láàyè, ẹ ń bẹ lálàáfíà ara. Mrs. Bọ́lá ti tó Olúdìran ló ní kí n máa dúpẹ́. Ó forí sí mi lẹ́nu, ó ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tó, Ṣàpótí tìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ bá mi tọ́jú Olúdìran mi, Bọ́lá Tító, Màmá Tíá, Yèyé Oge Alẹ́ṣinlọ́yẹ́ o ní gbogbo Ìbàdàn. Màmá Jimmy, Màmá Simi, Màmá tí Jésù mi, ìyẹn tó ń ṣe dókítọ̀ ṣáma gbádùn ní tirẹ̀ ọlọ́láyé mo bá ròde mélèé ṣàìrántí bàbá tèmi dáadáa o. Olórí ẹbí Tìmí Gold, Tìmí Gold ní London authority, ṣàmàgbádùn ní tirẹ̀ bàbá tèmi yé mo bá lọ. Bíbí re kò má ṣe fowó ra o. Olúmúyìwá mi Askari ọkọ̀rọ̀ Adéyínká o. Ó ní máàkì ọlọ́jọ́ ìbí, happy birthday, òní many happy returns, ṣàmàgbádùn ní tirẹ̀. Elégédé jayé orí ẹ̀ nínú oko, ó gbalẹ̀ lọ rẹpẹtẹ. Tìmígò yé mo bá ròde dáadáa, Askari o. Òjò ilá èròkò ọba ní nílẹ̀ ẹ̀gàn. Ìgbín inú kòkó tó fi mọ́tínú ẹ̀gàn wọn ò láfiwé ẹ rọra o. Kòkó àjílìtì gbogbo ara ló fi ń ṣòwò. Ó ní tèmi máa wo bẹ̀ ohun gbogbo ní sẹ̀pẹ́. Ẹ bá mi tọ́jú bàbá Pìrìtì kó. Festac yé mo bá ròde bàbá tèmi o. Ọmọ wúrà ní London. Ọláníyì Gold ṣàmàgbà tó lè tirẹ̀ dáadáa. Ọláníyì wọ́n ṣègbó ti tán. Bàbá Bìrìtì kò yé mo bá ròde dáadáa. Ó ní máa kí ẹ̀yin ọlọ́jọ́ ìbí Ayọ̀níkẹ́ àti Tolúlọpẹ́. Ó ní kí yín specially pé happy birthday to you. Ha! Wọ́n mà ṣègbó ti tán sẹ́. Ọláníyì wọ́n ṣègbó ti parí. Ọ̀nà tó lùwà gbígbà ó tún jẹ́ ọ̀nà ríyanu. Ẹ wò ó, ẹ tún wò. Ẹ wò ó, ẹ tún wò. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn ò jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Ọláníyì Gold ṣàmágbádùn lọ ò jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Festac yé mo bá ròde ò jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Bàbá Nẹ̀yọ́ dé lóní tèmi ò jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Ẹ bá mi tọ́jú Tọ́lá Òjó jaburata. Ní Yólà. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata. Mélèé ṣàìrántí Àlàó mi
Jaburata.
Ọ̀túnba ní Germany ṣàmàgbádùn ọkọ̀dọ̀yìn. Ẹ bá mi tọ́jú Gbẹ̀ngẹ́nẹ̀ Gbẹ̀ngà Anthony ní London.
Jaburata. Jaburata.
Ọlá ò tán rán lákùn sẹ́yìn o
Jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata.
Àní ọlá ò tán rán lákùn sẹ́yìn o
Jaburata. Ọlá ò tán rán lákùn sẹ́yìn jaburata.
Festac máa gbọ́ ohun wọn bá rí kí wọ́n wí. Ohun wọn bá rí kí wọ́n rò. Ohun wọn rí wọn wí o. Ohun wọn rí wọn rò. Festac ṣòun ẹ̀ pé kó ṣe. Àwọn Gbẹ̀ngà London. Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò. Bá mi tọ́jú Tìmí Gold. Ohun wọn rí wọn wí. Ọkọ̀ Adéyínká. Ohun wọn bá rí kí wọ́n rò. Festac ṣòun ẹ̀ pé kó ṣe. Ohun wọn rí wọn wí o. Ohun tó bá rí kí wọ́n rò ó yẹ. Festac ohun wọn rí wọn wí ó bàbá Bìrìtìkó. Ohun wọn bá rí kí wọ́n rò ó. Ìwọ mà ti ṣe wọn tán ní kò ṣe. Kílẹ̀ ti wí o. Ohun ẹ̀rí ẹ̀rí o. Ohun ẹ̀rí ẹ̀rù. Ohun ẹ̀rí ẹ̀rí. Ohun ẹ̀rí ẹ̀rù. Festac ṣòun ẹ̀ pé kó ṣe. Bàbá Bìrìtìkó àtolórí ẹbí ló sọ sí mi létí kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Wọ́n ní sọ fáwọn lọ́jọ́ yìí ẹ̀yin ò bá tòrogún á, ẹ̀ bá tòrogún ayé. Ẹ bá mi kí Ayọ̀ Níkẹ́ àti Tolúlọpẹ́ o. Wọ́n lálùwà tó bẹ̀rẹ̀ yìí kò ní dópin nínú ayé èyí lọ́lá Elédùmarè ọba o. Ẹ ò bá tòrogún á, ẹ ò bá tòrogún ayé. Kọ́ má fẹjọ́ yìí sùkà, kọ́ má fẹjọ́ yìí ṣèké.
Ọmọrùjọ́ ẹ̀fẹ̀ ní tí o fẹ́ràn yẹn o, ọba tó rogún wáyé o, ọba tó rogún ọlọ́jọ́ yìí ẹ̀yìn àjò. Máa jó síbi tó wù ẹ́ o. Ayọ̀ ní kẹ́ bèbí wá jó. Tolú lọ pẹ́ bèbí wá jó. Ókè màmá Ládé ìwọ náà jó fún mi. Simi Gold ìwọ náà jó fún mi. Adéyínká kí ìwọ náà gbé bọ́dì o. Bàbá bíi ti kó ìwọ náà jó fún mi. Ẹ kú oríire
Ọjọ́ ìbí rẹ̀ o.
Ayọ̀níkẹ́
Ọjọ́ ìbí rẹ̀ o.
Ìwà tí Tolú lọ pẹ́ o.
Ọjọ́ ìbí rẹ̀ o.
Double double celebration.
Ọjọ́ ìbí rẹ̀ o.
Ẹ̀yin má dẹ̀kú oríire.
Ọjọ́ ìbí rẹ̀ o.
Ọlọ́jọ́ ìbí gúnugún ìkú léwé o.
Dandan kẹ́dàgbà kẹ́dà arúgbó dandan.